Orúkọ mi ni Adéọlá Ògúnwùsì. Mo dẹ̀ fẹ́ kí Olórí Naomi pé kí wọ́n kú ọjọ́ ìbí. May God continue to bless you abundantly. I wish you long life and prosperity. I wish you all the best, and I hope God continues to shine all his blessings and mercy upon you. You're such a kind-hearted person. I hope life continues to be kind to you. I hope life brings you amazing experiences, and I hope that you always have a cause to celebrate in Jesus' name. God bless you. From myself and Tadenikawo, happy birthday once again. I hope you had an amazing day today.
Ọjọ́ rẹ̀ bí àná, òrùn rẹ̀ bí àti wọ̀. Ọlọ́jọ́ ń kájọ kígbà mi máa kọjá mi. Ìrètí pípẹ́ ló máa mọ́kàn ṣàárẹ̀. Tètè dá mi lóhùn, káyé lè bá mi dúpẹ́. Rántí mi o, rántí mi o, bàbá má gbàgbé mi. Rántí mi sí rere, Olúwa mi kọjọ́ tó lọ. Àdáni má gbàgbé.
Ọ̀bọ̀bà ṣòun là á bókè, kòkòkò là á bókúta, irọ́ ọkú ṣòun ló ń pa á má dà, aburú kankan kò ní ṣe yín olórí, ẹ kú oríire.
Èmi ni Prince Adégbóyèga Abímbọ́lá Ògúnwùsì, Sòókòlá Ẹkùn of Ilé-Ifẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba fún ọjọ́ òbí Yèyélúà tá à ń ṣe lénìí. Ògo ni forúkọ Ọlọ́run. A dúpẹ́ mọ́mí Tadé Níkáwò, á ṣe ọ̀pọ̀ ọdún láyé o. Àníkú owó, àníkú àlàáfíà, àníkú ọmọ, ọkàn ẹ̀ á balẹ̀ o. Gbogbo àwọn tá a bá ṣe rere o, ayẹyẹ ọjọ́ ìbí náà, a máa padà sílé wa pẹ̀lú àtàlàáfíà o. Ọlọ́run máa fi iṣẹ́ ẹ̀ṣọ́ wa o. Ọkàn gbogbo wa balẹ̀. Ẹ ṣeun gan ni o. Thank you very much.
Ọba Dr. Adékúnlé Àsàmú Oyèyẹmí Tẹ́wọ́gbadé one, ọlọ́ba àti ọba ilé ní Ọ̀ṣun State. A wá láti faramọ́ kábíyèsí Ọ̀ọ̀ni láti ṣe ọjọ́ bí olórí Naomi. A fọpẹ́ f'Olúwa tó mú olórí Naomi sí ààfin Ọ̀ọ̀ni, olórí ilẹ̀ Ifẹ̀, olórí ilẹ̀ Yorùbá, pé wọ́n kú oríire ọjọ́ ìbí. Olúwa Elédùmarè tó ń ṣe eléyìí á jẹ́ kí wọ́n sọ̀pọ̀ ẹ̀ láyé pẹ̀lú ẹ̀mí gígùn àti àlàáfíà ara. Wọ́n á bí ọmọ kún ọmọ láàfin, ọmọ á pọ̀ sí, ọrọ̀ á pọ̀ sí, àlàáfíà á pọ̀ sí.
Ó kà mí yẹ lónìí ògo dúpẹ́ mi mímọ́. Ó kà mí yẹ lónìí ògo dúpẹ́ bàbá. Ó kà mí yẹ lónìí ògo dúpẹ́. Bàbá tó sọ títa dé lọ. Ó kà mí yẹ lónìí ògo dúpẹ́. Ayọ̀ jàjà máa gbé sẹ́lu lóko. Lónìí ògo dúpẹ́ mi mímọ́. Ó kà mí yẹ lónìí ògo dúpẹ́. Olórí ìwà yàwó. Ìwà yàwó. Princess Adébímpé, you are Yahweh, Alpha and Omega. Àbàtàdé ní báwo ni? Olórí bàbá rẹ̀ lẹ́nu. Queen Mother, màmí fún mi láyọ̀ mi. Ọlọ́lá Queen Mother máa gbẹ́sẹ̀ lu gbogbo. Wọ́n wí pé you are Yahweh. You are Yahweh. Lórí màmá Tadé mi kárò. You are Yahweh. Alpha and Omega. You are Yahweh. Alpha and Omega. Olórí wá wípé ẹ̀yin ni Olúwa Jèhófà, ẹ̀yin ni Olúwa títí láé. Ẹ̀yin ni Olúwa Jèhófà, ẹ̀yin ni Olúwa. Ẹ̀yin ni Olúwa Jèhófà, ẹ̀yin ni Olúwa. Ọlọ́jọ́ bí ló dúpẹ́. Ẹ̀yin ni Olúwa Jèhófà, ẹ̀yin ni Olúwa. Ayọ̀ mi ìṣàní ẹ̀yin ni Olúwa Jèhófà, ẹ̀yin ni Olúwa títí.
My name is Kenny Ekundayo.
My name is Ekudayo Taiwo, popularly known as the Glorious Twins. We are here to sing for Olori Shilekunola. Happy birthday to you, ma. And our song which says,
Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Kógòdé tán kẹ́mi yìí wá pín. Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀.
Ìgbà tó ògo ìbáyọ̀, má jọ fẹ̀yìntì sunkún ọmọ o, má jọ fẹ̀yìntì sunkún ìgbà tó ọlọ́jọ́ ìbí yọ, ìgbà tó ìgbà tó máa dé, ìgbà tó
I am one of the official musicians to Ooni of Ife. Mo fẹ́ kí Yèyé Yèyélúà of Ife kú oríire ní ìgbà ọdún ọdún kan o. Long life and prosperity. A woman of God, a woman of grace, a woman of excellence. God bless you, ma. More years to celebrate in good health. Yèyé, ẹ̀yin tẹ́ ṣe léyìí lẹ́ máa ṣe míì sí, lẹ́ máa ṣe many more by the special grace of God. God bless you, ma.
Ṣó yẹ ká dúpẹ́? Àràsán mi gbó, àkóyá atẹ́gùn ló tún fẹ́. Ìjìjà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́. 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 Àràsán atẹ́gùn fẹ́. Ìjìjà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́. Kábíyèsí, ó yẹ ká dúpẹ́. Ọ̀jájá kábíyèsí ọba. Wà lè fojú ọ̀run ṣaṣọ bora. Èmi wà lè fojú ọ̀run ṣaṣọ bora. Ọlọ́run àgbáyé Olúwa ẹgbẹ́ náà, Ọlọ́run àgbáyé Olúwa marvelous. Lórí ìwé yìí o. Olóòtú àjọpọ̀ yàgbé yàgbé ọkùnrin ogun. Báyìí oko rabata ló ṣáná kàkùsì. Iná ló fi tọwọ́ rẹ̀ bí ló bá padà omi ló paná. Omi tó ná omi apaná tómi bá tutù omi apaná. Aṣọ lọ́wọ́ ló kú máa rẹ̀ mi. Àpàdé àti àṣẹ ní àwọn àgbẹ̀rẹ̀ àgbẹ̀rẹ̀ àwọn àgbẹ̀rẹ̀ àgbẹ̀rẹ̀
Orúkọ mi ni Mororántí Àṣàbí. Mo jẹ́ aṣojú àṣà ilẹ̀ Oòduà ní abẹ́ bàbá wa Ọọ̀ni Adéyẹyè Ẹnìtàn Babátúndé Àkàndé Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì. Mo kí olórí wa Yèyélúà Sílẹ̀kùnọlá Naomi Ògúnwùsì wípé wọ́n kú ayẹyẹ ọjọ́ ìbí èní. Mo kí wọn wípé ní àṣẹ Elédùmarè, gbogbo ohun tó bá ń gbé síwájú Ọlọ́run Ọba á máa wá sí ìmúṣẹ. Mo kí wọn nítorí pé kí ni, kò ń ṣe pé wọ́n kàn ń ṣọjọ́ ìbí lásán. Ìgbà díẹ̀ sẹ́yìn la kó Tadéníkáwò la kó jáde nínú ààfin yìí náà ni. Gbogbo nǹkan tó dáa tó dáa á túbọ̀ máa ṣẹlẹ̀ sí ní agbára Elédùmarè. Wọ́n sọ pé ọ̀bọ̀bà ṣòun là á bókè, kòkòkò là á bókúta, irọ́ ọkú ṣòun ló ń pa á má dà, aburú kankan kò ní ṣe yín olórí. Ẹ kú oríire. Kò sí àmọ̀ràn kankan tí yàn fẹ́ gba olórí. Ẹni Ọlọ́run ni wọ́n, ẹni àmì òróró Ọlọ́run ni wọ́n, pàápàá jùlọ oníwà tútù ni olórí. So kò sámọ̀ràn kankan tó tún máa ju pé sùúrù tí wọ́n ń ṣe kán túbọ̀ máa ṣe bẹ́ẹ̀ síwájú sí i, Ọlọ́run á máa fún wọn ṣe.
Ambassador máa kẹsẹ̀ lùdọ̀, eré rántí mi padà ní ẹ̀ṣẹ̀. Aláṣàbí kẹsẹ̀ lùdọ̀ kan lẹ̀. Èmi gangan lè ní wọ̀dà mi, eré rántí aláṣàbí. Ambassador sáwà gbọ́rọ̀ lẹ́nu mi. Ọmọ kábíyèsí ọ̀jà ajá. Ọmọ ìṣàjẹ́ ń tàbí onílé yìí, ẹ̀wá bò onílé, òwòjú onílé rí, má tọrọ lẹ́nu mi àṣàbí. Aláṣàbí ṣàbí dàdà mi o. Dáadáa, Olúwa dára sí ẹ. Dáadáa, Olúwa ẹ bá pa àṣàbí o, ìgbọ́. Àṣàbí o, àṣàbí owó, àṣàbí o, àṣàbí ẹ̀kọ́. Alágbègbè lẹ́kùnlẹ́kùn, abẹ́rẹ́ aró pélémọ́ pélémọ́, lọ́ọ̀lẹ́lẹ́dẹ̀ kárẹ̀ lé, àṣàbí o, àṣàbí ọmọ lébàlébà. Ẹ̀rọ lọ́dún bẹ́ẹ̀ rántí lóní tèmi aláṣàbí mo bá rẹ̀ tó jọ bá sábẹ́ lóní tèmi ọlọ́pàá. Ẹjọ́ ẹ bá pa àṣàbí o. Àṣàbí o, àṣàbí owó, àṣàbí o, àṣàbí àtàtà. Alágbègbè lẹ́kùnlẹ́kùn, abẹ́yẹ aró pélémọ́ pélémọ́, ọ̀làlẹ́dọ̀ kárẹ̀ lé, àṣàbí o, àṣàbí ọmọ lọ́gbọ̀lọ́gbọ̀. Ẹ bá kílẹ̀ láṣàbí ṣe. Àṣàbí kílẹ̀ láṣàbí ṣe. Àṣàbí àbúrò Fáṣọlá ìtàn. Àṣàbí Bàbá Àṣàbí, bá mi fẹ́ sọ̀rọ̀.